Ló gba placenta, ọ̀tọ̀ lẹni tó lọ gbé. Ìwọ rò pé gbogbo èèyàn gọ̀ ni. Ìgbà tó ti béèrè placenta yẹn, àwọn ọ̀rẹ́ wà mọ̀ pẹ̀lú Mohbad tó lọ kíyàwó ẹ̀, tó lọ bá yọ àwọn ọ̀rẹ́ tó like ẹ̀, wọ́n dẹ̀ débẹ̀. Nígbà tó ti ń béèrè placenta, ó ti ta sí wọn létí, wọ́n á ní, "Ah, ó fẹ́ gbé placenta lọ lé olórogún." Àwọn tó dẹ̀ mọ̀ wà tó ti hù pẹ̀lú ọmọ ẹ̀, wọ́n á ní ṣerú bàbá yẹn ló fẹ́ gbé placenta fún lọ sí nǹkan ẹ̀ fúnra rẹ̀, ìwọ ló lọ́mọ. Ṣèbó lóhùn àtọ̀rẹ́ òun lọ́jọ́ lọ́wọ́n jọ lọ sí placenta. Kí lẹ́jọ́ tó tún rò? Èèyàn máa ń rojọ́ mọ́kù ní. Tó bá rojọ́ mọ́, Ọlọ́run á tú ẹ̀rí, á tú òótọ́ ọ̀rọ̀ jáde. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló mọ́kù ẹ̀ ló fi ráre bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. 500 kò fi sínú account ẹ̀ rí. Ó dẹ̀ ń jẹ gbèsè ọtí kiri, ó ń jẹ gbèsè ọtí kiri, ó ń jẹ gbèsè aṣẹ́wó kiri, ó ń gbáṣẹ́wó wálé ẹ̀. Wọ́n náà tún defend ẹ̀, wọ́n náà sọ pé kí òfin kọ́ bó ṣe máa bóbìnrin lò ní. So kó máa gbáṣẹ́wó wá sínú ilé ẹ̀, wá máa fi trouble ìyàwó ẹ̀. Ẹ̀kọ́ gidi ló ń kọ́ ọmọ yẹn àbí lójú ara ẹ̀? Olórí burúkú èèyàn ni, olórí burúkú bàbá ni ẹ. Bàbá tó jẹ́ pé wọ́n kó tíyàwó ilé ẹ̀ yẹ kó mú àbàrà kó dàbú ẹ̀ ni wípé o ṣerú eléyìí tán. Obìnrin tó bá wà nílé ìjòsí, ẹ jókòó síbẹ̀, ẹ̀yin ẹ jókòó síbẹ̀. Ṣé ẹ ti gbọ́? Gbogbo yín ẹ jókòó síbẹ̀, kẹ́ dẹnúlẹ̀ bí ọ̀dẹ̀. Ó máa sì múnú ọmọ yín kó a fi ṣòwò ẹ kàn rí pé ọmọ yín miss mysteriously ni. Ẹ jókòó síbẹ̀ o, kẹ́ ẹ lanu sílẹ̀. Tó bá dẹ̀ lóun fẹ́ gbọmọ́lẹ̀ lọ́wọ́ yín, kẹ́ kọ́ mọ́lẹ̀ fún, kẹ́ má kọ́ ọmọ yín sá. Tọmọ bá ń run temperature, ẹ gbé lọ sí hospital. Kẹ́yìn náà kàdúrà mọ́lẹ̀ ní hóhó, kẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ pé mi ni mo bí ẹ. Kẹ́ máa fọwọ́ lu àyà yín, kẹ́ máa kọ́yàn yín méjèèjì, kẹ́ máa fọwọ́ lù, kẹ́ máa gbàdúrà fọmọ yẹn pé agbára ayé kò lè gbọmọ lọ́wọ́ yín. Gbogbo kinní yẹn, jẹ́ ká break ẹ̀. Ìbẹ̀rù yẹn ló jẹ́ kí ìyá Mohbad kọ́ mọ́lẹ̀ fún ẹ. Ó wàá tọ́ wọn ọmọ náà, ò tọ́ wọn rí. Ó wá ń sọ pé wọ́n pè ní father of the year, inú ẹ̀ ń dùn, or the worst father of the year àná fẹ́ kọ́. Bóyá wọ́n ṣe worst yẹn, wọ́n sì mú kúrò. Anasukọ ìran slave, ìran ẹrú, ìwà máa sọ̀rọ̀ bí ẹni tó ń lògùn depression lọ́wọ́. Olórí burúkú ẹ̀ tó ń rán mú tí ẹ wà nínú ẹbí ẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ sáàbùrú ẹ̀, kí ló ṣe sí i tó wá ń dá sọ̀rọ̀ Mohbad? Gbogbo yín, jòsí ló fún yín láàyè. Bógiri ò bá lanu, aláǹgbó ò lè ráyè wọbẹ̀. Gbogbo yín jàtijàti rédèrèdè yẹn tí ó jẹ́ pé ẹ serious pẹ̀lú iṣẹ́ yín, ẹ serious pẹ̀lú ẹ ro nípa àwọn ọmọ yín, ẹ ro nípa future àwọn ọmọ yín, ẹ ní conscience, tẹ wá ń dá sọ̀rọ̀, tẹ ń sọ̀rọ̀ bí ẹni pé wà ẹ ń pera yín ní intellectual bí àṣà àwọn Temis platform. Ẹ ní gbogbo àwọn yẹn ní wọn kàwé, doctor máa wà nù wọn lórí platform yìí. Ẹ lọ bèrè gbogbo àwọn tó wà ńbẹ̀. They are from very good homes and they are keeping good homes. Irú wọn lẹ́yìn fẹ́nu berate ńgbà tó jó lórí burúkú nìyí. Ẹ̀yin ò mọ bílẹ̀ ayé yín ṣe ń lọ. Confused.com ní gbogbo yín pátápátá. Kò ní dáa fún gbogbo yín, kò ní dáa fún father mother tó bí yín, kò ní dáa fún ìrandíran yín láti ìran kìíní dé ìran tó tún máa tẹ̀lé yín, tẹ̀lé yín, tẹ̀lé yín títí dé ìran keje, ìran keje kẹ̀, ìrandíran yín, fún ìwà burúkú tẹ wù, tẹ da gbogbo ayé láàmú yìí, tẹ purọ́ fún gbogbo ayé. Àṣírí yín sì máa tú o, kò tí ì tú rárá. Késekése lẹ rí, ẹ tí ì rí kàsàkàsàkàsàkàsà ń bọ̀. Mo dúró báyìí ná.
Thank you ma. Àfìgbà tán gba èpè, ah, wọn wá dúró níwọ̀nba kan gba èébú yẹn, kan gba lecture. Àfìgbà tán jẹ́ kí ìyá mi fẹ́ pèlè bó ṣe rí náà nìyẹn. Àṣẹ gùn gbogbo yín pátápátá. Ẹ̀yin wèrè, àwọn wèrè, olè, olè, ajíbolè. Mummy Bọ́lá T1, ah, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ yẹn ṣáá.
Mo kúkú dúró, aago 2 ti fẹ́ẹ̀ lù lọ.
Ìyá mi, ẹ má bínú, ẹ káàbọ̀, ẹ kú ìjókòó. Ṣe ṣáà ti jẹ, ẹ ti mú, ẹ ti jẹ gbogbo ẹ. Ẹ máa fi nǹkan sẹ́nu, ó yá. Ẹ.
Ẹ káàárọ̀ everybody ma.
Yes ma, a kú àtàárọ̀ ma, a kú ọ̀rọ̀ ọmọ.
Yes ma. Ẹ ṣe gan ni. Àárọ̀ mi ti lajú.
Ẹ bá wa.
Bí mo bá ti lajú báyìí, orí Instagram ti kọ́ lọ. Okay, Facebook lọ. Máa rí Mama Cynthia tó post, ojú mi là straight ni.
Àbí o.
Ojú mi là.
Ah.
Mo rí ọmọ wùn mí mi, ọkọ mi tó sọ̀rọ̀, ah, mo lọ kárí ọmọdé ẹ̀yọ́ ọmọ tó ta lẹ́nu. Education is not a scam.
It's not o.
Wọ́n sọ bẹ́ẹ̀, education ṣe scam o. Ah, Ọmọ́wùnmí tó dẹ̀ rí bó ṣe sọ náà fún wọn náà tó ló ti sọ̀rọ̀ ò ní sọ̀rọ̀ tán. Ọmọ ní ẹ mo kàn ń imagine bọ́mọ yìí ṣe, I don't know. Ní ìsìn ló pé 1 year 5 months ọkọ ẹ̀ kú.
Ẹ̀hẹ́n, ti pé.
Ló pé 1 year 5 months. Jòsí tún fẹ́ kọ́, ó tún fẹ́ ṣe irú nǹkan tó ṣe, ó fẹ́ ṣe fún Liam. Ọmọ yẹn dẹ̀ ti bá wọn fèpè lẹ́gbà tó sọ̀rọ̀ tán. Ó ní gbogbo ẹ tó lanu tó ṣépè fọmọ òun, back to sender. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn pátápátápátá, gbogbo yín pátá bọ́mọ yẹn ṣe sọ. Ẹni sọ̀rọ̀ jù mọ́mì ti sọ̀rọ̀, àgbo àwọn ìyá ìyá ẹ̀ ti sọ̀rọ̀. Repetition ò dáa, ọmọ ó kárí Ọmọ́wùnmí, from your mouth to God's ear. Bó ṣe sọ fún wọn, àdàbí lèmi máa ń pè, mo dẹ̀ máa ń ṣe prayer fún ẹ gan-an. Bá dárúkọ àwọn ọmọ mi, máa dárúkọ Ọmọ́wùnmí àti Liam. Àwọn méjèèjì yẹn jẹ mí lógún gan. I don't know, Mohbad spirit ẹ̀ ó strong gan. Ó dẹ̀ dúró fáwọn ọmọ yẹn torí òun náà rest lórí bó ṣe ń ṣe fún ìyàwó àtọmọ tó fi sílẹ̀. Legacy ẹ̀ nìkan ọmọ Liam yẹn ẹ̀ dẹ̀ fẹ́ bàjẹ́ tí ò lè possible.
Nígbà fún wọn.
Wọ́n ti sọ, ó ní gbogbo ẹ̀ bó bá ṣe sọ, bó ṣe máa rí fún àwọn àtìrandíran wọn nìyẹn lórúkọ Jésù ti Násárẹ́tì. Ó dẹ̀ ṣe máa rí fún wọn lórúkọ Jésù. Gbogbo ẹni, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé, àgbà ni, tó sọ̀rọ̀ òdì sí Liam, ilé ọmọ ìlérí Olúwa, aka Mohbad, ọmọ Ọmọ́wùnmí, tó sọ̀rọ̀ òdì sí pé bàbá ẹ̀ jáde lé láyé, ó pé 1 year and 5 months. Àdàbí o bá jẹ́ pọ̀ Ọmọ́wùnmí ló pa
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á wo ọlá ọjọ́ òní yìí.
Ọ Jésù.
Á wo ọlá ọjọ́ òní yìí, á jẹ́ kí gbogbo ẹ̀ padà lé wọn lórí.
Ẹ̀ ní bọ́ níbẹ̀. Ẹ ní bọ́ níbẹ̀, gbogbo ọ̀ràn yóò ní bọ́ níbẹ̀. Ẹ ti àwọn ọmọ yìí ti ṣàgbákò wọn, ti ẹ ti ṣọjàrà fún wọn. Àdàbí tọmọ yẹn ò bá sunkún, ẹ jẹ́ kó ráyè kó fìdí kó fọkànbalẹ̀ tọmọ ẹ, ẹ lè fẹ́ pa ọ̀tá ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá ń jẹ́ Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run opó bàbá láìní bàbá, ó pé 1 year 5 months tí ìlérí Olúwa ọmọ Alọ́ba, ọmọ Abọ́sẹ̀dé tó fayé lẹ̀, tọ́lọ́run bá tó yí padà, tó dẹ̀ ní yí padà, gbogbo yín pátápátá, ọkùnrin, obìnrin, ọmọdé ni, àgbà ni, lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo nǹkan tẹ́ sọ lórí ìṣẹ̀dá Liam àtọmọ́wùnmí bẹ́ ṣe fẹ́ kó rí, àti tó lọ́ máa gbé ọ̀tẹ̀ sí kí Mohbad tó kú kó tọ́ sí pátápátá, gbogbo àwọn ọ̀ràn ọmọ yìí tó tara yín jáde, tó tí wọ́n gbé jáde ní lórúkọ Jésù. Bẹ́ ṣe wí fún Ọmọ́wùnmí àti Liam làwọn ọmọ yín títí dé mo bá ń sọ́dí ìran kẹrin, wọ́n máa forí gbé ọjà tí wọn ò ní rà tán lẹ́tì rà dè wọ́n. Àdàbí tó bá jẹ́ pé Ọmọ́wùnmí Cynthia ọmọ Ògún Adébánjọ ló pa Mohbad, torí mi ìrírò èèyàn bíi tẹ́ṣe wicked tó láyé ìyá mi. Mo tún gbọ́ Tóyìn Pèpèrèpè tó ní antecedent tó
Antecedent wèrè náà tó analyse, ó ní this is a disgrace. Nígbà tí yẹn ò mọ right ẹ̀, kò mọ right ẹ̀, ó mọ right ẹ̀, lọkùnrin gbọmọ lọ́wọ́ ẹ̀ tó gbé sálọ lóyìnbó.
Tóyìn irú ẹ olórí burúkú olóṣì ẹlẹ́wọ̀n Ẹlẹ́wọ̀n olóṣì useless girl.
Ṣé kìí ṣe pé ó yẹ kó mú lọ ni? Ló bukú ẹni tó yẹ kó máa ké mo sọ pé ayé òun ti bàjẹ́ o.
Ayé ẹ bàjẹ́ lórí Facebook, ó tún wá ó rò pé yàn ní ẹ̀wọ̀n náà tún wá TikTok wá ṣe gbọ́ tó yẹ pé 50,000 péré ní Lizzy ló fi ẹ́ sẹ́wọ̀n. Ọmọ yẹn Kwame ló lọ bail ẹ̀ wo ní dọ̀tí. Ẹ̀yin náà wá ṣe bí èèyàn wọn ọmọ yín nì. Ìwọ lòṣì lẹ́yìn náà mo gbọ́ tó analyse, tóun náà analyse sórí bó ṣe sọ lórí ọ̀hún mú ẹ, bó ṣe máa rí fún wọn nìyẹn. Tóyìn pèpèrè ń pe olórí burúkú olòṣì Tóyìn kìtẹ̀ ní ẹ, ó ní òyìnbó name Tóyìn kìíní kan tó lórí burúkú ẹ̀ jẹ́. Ẹ̀yin olòṣì àgbàyà, I don't know where you put your conscience. Ọmọ yẹn bọ́ta lẹ́nìí, ó tún sọ̀rọ̀, ó ní olórí burúkú Joseph Alọ́ba tó mọ̀ pé kò sí justice níbì kan. Justice tó wà bẹ́ẹ̀ ni pé àwọn tó bully Mohbad tọ́nà ọmọ yẹn, olórí burúkú ẹ̀ ló yẹ kó jà fún, àti olòṣìmú ìwà Òdùmọ̀ṣù tí ẹ̀ náà wọ́n á sọ kátikàti ṣe àwọn lọ́ọ̀yà kéwà, àwọn lọ́ọ̀yà charge and bail pé gbogbo confidentiality ló wá rò lánàá lórí social media.
Ló wá lò lórí TikTok.
Just imagine, very useless people.
Wọ́n ti wò pé Ọmọ́wùmí ò ní sọ̀rọ̀, jẹ́ kán tún jẹ yẹn, kán tún ṣe yẹn, kán tún lọ, kán tún máa rówó gbà.
Wọ́n tún fẹ́ kórè ẹ̀ pé
Láyé yín wá bàjẹ́, náà bá fepo náà fi rẹ́ yín láṣọ funfun tí yín ti ta ò lọ ya ṣáàjàmbélé.
Àwọn olè, fraud, àwọn scammer.
Òkú ọmọ 26 years old lẹ́fí láyé. Ọmọ yẹn ti sọ fún yín, ó ní oúnjẹ tẹ̀ ń jẹ nìyẹn, ó dẹ̀ máa ha yín lọ fún àìsàn wàhálà lẹ́ máa fi wò gbogbo yín pátápátá. Ẹ̀yin ìkà tẹ́ ẹ̀ mẹ́kọ̀ owó lórí justice òfò mi wọ́n justice orí burúkú tẹ̀ wá káàkiri ẹ́. Wọ́n ṣàlàyé everything láti last year. Àwọn ìjọba tẹ́ni wọn mọṣẹ́, àwọn tó jẹ́ pé Amẹ́ríkà, UK, báwọn wọ́n ṣe máa ń rán àwọn police wá ṣe, tó máa ń ṣe kinní, tó máa ń ṣe training fún wọn ni. Wọ́n máa ń kó wọn tó máa ń ṣe training, ẹ̀rọ pọ́dẹ̀ làwọn policemen wa ni. Olórí burúkú yín, immediately tí kíní ẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti gbé everything jáde, wọ́n sọ everything preliminary, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wọ́n á kà fún yín. Wọ́n lọ mú nọ́ọ̀sì, wọ́n kó gbogbo oògùn tó injection tí nọ́ọ̀sì gún ọmọ yẹn, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó síta, wọ́n sọ gbogbo ẹ̀. Àwọn professor, àwọn doctors, consultants, everything lọ ṣe lólórí burúkú. Ẹ̀yin ọmọ ṣàgálà, ẹ̀yin olórí burúkú, ẹ wá báyé ṣe máa da tó yẹ pé ilẹ̀ àràbà àràbò lẹ́wà tó mistreat yín tẹ́ ẹ̀ ní life. Ẹ wá ń bú ọmọ graduate, ọmọ tó kó ọlá tó kó rán lérí Olúwa, tó jẹ́ kó kí kó lọ kó dàbí ejò tí kò nípa. Gbogbo ẹ̀yin olòṣì tẹ́ ráyé wá.
Ẹ̀yin ẹ máa fà wọ́n yẹn sílẹ̀. Gbogbo owó tẹ rò pé ní sílé pẹ́ ń tọ́jú sílé, wàhálà nígbà tẹ bá máa fi délé báyìí, ẹ máa kú ni. Ẹ kàn mú ọ̀tá pìàpìà, tẹ máa kú straight ni because wọn bá yín tọ́jú nǹkan kan.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ó dìgbà tẹ bá dé, tẹ bá sọ pé ìrìn relocate bọ̀, ìgbà yẹn láyé yín máa bàjẹ́ finally. Ẹ go on sọ̀hún.
Ẹ̀yin olòṣì olórí burúkú ọ.
Àwọn tó ń tọ́jú owó fún yín tó ń bá ní mind láti ná báyìí, gbogbo nǹkan tẹ̀ ń ṣe fọ́mọ́ Wùmí àtọmọ ẹ̀ báyìí, ẹ wò ó.
Ẹ̀mí mi Mohbad máa kó sínú gbogbo wọn. Kí ló dé? Ṣé Mohbad nìkan ló kọ́kọ́ kú? Gbogbo èèyàn ń kú lójoojúmọ́. Ẹ tó nífọ̀ tó lè kọ́ náà ń kú lójoojúmọ́. Ẹ rojọ́ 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 rojọ́, ẹ̀jẹ̀ ẹgbẹ́ wo.
Truth, and you can all what I'm saying, you can ask Mr. Miwa. Ask Gracie too, if you are is opportune. If I'm talking anything, Gracie will tell you. Because there are some things that I know. There are some things that was really wrong that I cannot just say that, because if I say it out, it will lead to a whole lot of fracas. There are some mistakes that every one of us have played in the past that actually put Jesus Mohbad that set us backward. You know? But they have offended me. I've been thrown under the bus several times. I've been lied upon. So if I should not say that I want to go up there, I want to start throwing tantrums too. Ṣé kò ipa máa dájọ́ sí Mohbad rú? See, there are some things that I have, there are some facts that happen in just for Mohbad that if I decide to bring it out, the Nigeria, I swear to God, everybody, I go back to Malolin.
Don't bring anybody anything out.
No. No.
We just need a way forward.
I'm just saying, no, what I'm trying to say is that
Yeah, we just need to start thinking of a way forward.
don't, No, I'm just saying something.
You get the point?
I'm just saying that it's not everything that people have to fight, because we're all interested in this just for Mohbad thing, and we also need to also listen to the other side as well. Some people were really, they are having this grievance that, oh, Baba Mohbad, they brought him down from the show. And they were said abusing Baba Mohbad. They wanted to bring the lawyer in, blah, blah, blah. You don't need to fight and fight and fight and fight to the extent that after 8 hour. We used to be work together before now. Opinions new cause differences among us. Can we come into the cabinet, to the table, and come into the, let's meet in the middle? See, the Nigeria, there's a way that we can make things happen. It is this deep division that is among in the camp that is causing all this castle that is going on. I'm telling you, the people that used to be our friends before that have turned, that we people are calling them anti-justice now, they are now making friends with the real anti-justice. And it was through them with the information that they have, they know before, they are giving it to anti-justice. Anti-justice is using it to block all sorts of justice.
So this is why Yoruba always say, "Tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀."
Exactly. Every little thing that these diseased people that were once our people, because they have some grievances that You don't want to listen to us. Aloba don't want to listen to us, and all stuff like that. And we that were like them, we're not saying that they are anti-justice. They were angry that, oh, you are calling us anti-justice now, Abby. Well, we show you that we were the real anti-justice. Any good thing that Mohbad brings out, they will turn it upside down. The real anti-justice, àwọn bàbá wọn loud here, see. Can you see that we are doing ourselves? Just like you bring something out that this is white, oh, we all see that it's white. Then we feel that, oh, this is not black. Baba Mohbad was on a house that what he just posted 3 days ago. I was hearing rumor, hey, Baba Mohbad ti kọ́, ó ti fowó public lọ kọ́ church o, ó ti lọ kọ́ church o. Whereas Baba Mohbad ti bẹ̀rẹ̀ iṣẹ́ carpenter ẹ̀ padà. He said he doesn't have money.
Hmm?
Now, see, I will blame him. Oh. See, I'm going to be factual. See, I will say where you, please, let me say the truth. All right. I will tell you where we miss it. Where we miss it now, I'm going to something yìí pé ah settle lé wa dáadáa. We have people among God that were once our family members. Now they are angry.
Did you hear?
At
Wọ́n ní bàbá Mohbad lòun ò lówó lọ́wọ́, ti bẹ̀rẹ̀ iṣẹ́ kápẹ́ńtà padà.
We do not meet We do not say that we should satisfy them 100%, but we can meet in the middle.
Irọ́ pọ̀.
He's lying. Ó ń parọ́ ni.
Irọ́ ló ń pa.
Meeting in the middle.
Wọ́n mi ò ń parọ́ ni, wọ́n tún wà another donation yẹn, má down. Ó ń parọ́ ni.
Akílì mo mọ àwọn DJ múlẹ̀.
Baba Mohbad is suffering.
Hello everyone. Hi.
Suffering.
Ṣé ẹ believe pé màá yẹn lè ṣe carpenter, ẹni tó lóun fẹ́ ṣe
Hello.
Because this right now.
pastor, ó possible?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò possible o.
This is
Even gan ìgbà tí Mohbad ò tí kú gan, kò ṣe carpenter yẹn mọ́.
Kò ṣe kápẹ́ńtà má madam.
Mohbad ló ń help ẹ̀ náà. Òun ló lọ ń ta kóló náà.
Now,
Another way tán fẹ́ fi ní bàbá bá ti broke, ó yẹ dáwó fún wọn o. Ìgbà tí ti Gùrẹ́sì ò wọlé, tí Gùrẹ́sì ò wọlé.
That is it. Ó ní owó náà wá, ẹ má dáhùn.
now that because of Bankole and
Ẹ wo tẹnu wọn ṣe dùn, àwọn 419 guy man, àwọn olè.
power,
Èmi náà mọ̀ pé nǹkan burúkú nígbà tí mo rí tó ti lọ pọ́n tó ti lọ pọ́n àkàbà, mo mọ̀ pé wọ́n bá kan bọ̀ nìyẹn.
they want power to themselves. When power to themselves,
Ilé olè ni wọ́n. Bàbá Mohbad gan ìka ní ìka, bàbá òṣì, bàbá tó fi ń ṣépè fún bàbá, ó fọ́mọ ẹlẹ́sìnú bẹ̀ yẹn kó kọ́mọ́ máa òkú òun náà máa ráre agbára Ọlọ́run bàràdàràdà, bàbá òṣì, bàbá three, bàbá ọ̀nà three some come let me do useless man.
Baba Mohbad left. We came with GoFundMe. They said nah go fund me. Nah, go fraud me. They turn it upside down. That is rebelling. They are rebelling against any progress that we're trying to do.
What is rebellion? Are you mad? On top which people's money?
I'm telling you today, the case of Darosha, Awala fought, Awala mess it up. We, this camp, where we are today is because we mess it up by ourselves. Now, they are saying, oh, Baba Mohbad, there should be accountability for all the fund. Honestly speaking, the Niger, according to me, Boss Manu, I think the public is right. Oh, public is always right when we want to do things.
Ṣé fẹ́ máa gbọ́ bọ̀bọ̀ yìí lọ ni?
There was a time I was saying I was supporting Baba Mohbad that no, we're not going to give accountability. And I've told you that it was because of spending issue. The of like, no.
Oh, sorry. Keep warm, okay?
But the truth is that when you collect money from the public,
Take care of my boy. Ah, keep warm, kẹ̀ kí ló ṣẹlẹ̀? We are no electricity for the next 9 hours.
you must be able to do accountability. If you cannot do accountability, don't collect money from the public.
Electricity maintenance. Oh my God.
Oh.
Ah, Pinky, báwo lẹ ṣe ń cope?
Now, because now they are believing that anything Baba
Mo tiẹ̀ mọ̀.
Eh?
Mo ò tiẹ̀ mọ̀. Mo ti ra that camping gas pẹ̀lú tó máa ní kinní kékeré butane yẹn. So òun ni mo ṣáà fi ṣe oúnjẹ fún láàárọ̀ tó fi lọ school.
Okay.
So I need to go and
Yeah, but heating ńkọ́?
well, mo ti da gbogbo aṣọ bora, mo tiẹ̀ fẹ́ lọ sùn báyìí, mo fẹ́ lọ kó sábẹ́ duvet.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
There's not gonna be light for like 9 hours today and tomorrow. So máa mú dé ní 4 p.m. Wá tún mú lọ láàárọ̀ ọ̀la. I just want
Ah, ẹ pẹ̀lẹ́.
Ṣé ní Canada yín nìyẹn ni? Wọ́n máa ń ration níná fún yín.
Ẹ ṣe mọ̀ pé No, wọ́n ration iná torí pé snow yẹn, the snow is gonna be heavy, so they need to do some maintenance so that kò kàn ní break all of a sudden tó máa wá dà wá sí.
Okay. Oh dear. Ó yé mi.
Oh God, so they need to their work on it now, kó má lọ jẹ́ pé tó bá ti wá bàjẹ́ náà máa sáré máa ṣiṣẹ́ lé lórí.
Oh God. Oh dear.
Wọ́n ti warn wa for the past few days, nothing pè, nothing of everybody.
Ah, kò dáa o.
Mm-mm.
Because no
Ẹ pẹ̀lẹ́.
No, I can't live there o.
I will see you guys in the next few hours. Let me
No problem.
Okay.
charge my phone in the car.
Okay.
All right. Okay.
Pẹ̀lẹ́.
Oh.
Keep warm, ẹ jọ̀ọ́ o, Canada tutù -30 degrees.
Yéèpà, èèyàn di panla straight.
200 million. But because there was no coming with rumor will be flying here and there. And don't forget, camp wa ti pín sí méjì.
Do you guys want to listen to this dude?
People, our mama had one plus two together. I had to call Mr. Miwa àti Baba. Wọ́n ní pé ilé tẹ́tí ló ń kọ́.
What is Miwa? Is it Miwa or Muyiwa?
Church Mohbad yìí ẹ̀ ń kọ́ o. Whereas 3 days ago, I was aware that Baba Mohbad has started working again. His carpeting work. See, there's no money.
As style working again, o mọ òyìnbó sọ, o mọ Yorùbá sọ.
How many people will you to go and say that there's no money? Because people believe that it's not able to do accountability. The public believe that there's millions in that account. And since you're not ready to do accountability, that means you don't have to
Àpọ̀dà ni serious àpọ̀dà.
Daniel is coming for you for what you are saying na Papa Daniel fẹ́ bá ti yín jẹ́.
The money that has come into the account. Can you see that we are all our own hand to do ourselves?
Àwọn olè.
The people wọ́n ń bá tún jẹ tẹ́lẹ̀ tó tún fi kó para ni. I've learned that Yoruba on TikTok. So that's just the way it is.
Ẹ jọ, ṣé kò yẹ kó ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni?
Because
Ó sún mi o.
Tó fi wá di big deal pé bàbá Mohbad ti lọ ń ṣiṣẹ́ ẹ̀ padà. Ẹ máa gbà mí.
Wọ́n fẹ́ dọ́gbọ́n tún gba owó ni àwọn wèrè tó ń dá wa sọ ká bàbá ti
Owó lọ́tún wà.
Bàbá Mohbad lórí ikú ọmọ ẹ̀ tó ń bá ṣílẹ̀kùn mọ́tò, tó ń bá ṣe gbogbo ẹ̀.
búrókù kẹ̀.
Ṣé o rò pé lifestyle yẹn máa keep up for life ni?
Ó lọ ta mọ́tò ẹ̀ náà.
Máa gbọ́ ẹjọ́ ò gbádùn orí ẹ̀ òpè.
Ó lówó sẹ̀, ó yìí lówó, irọ́ ni wọ́n fẹ́ tún fẹ́ ṣe kinní ni àwọn onírọ́ òṣì.
We are here for the war.
Tí ì bá wá fún ẹ, bí ìfẹ́ kéèyàn wá fún mi. Tí ì bá mú ẹ rí, tó kàn déédéé blackmail
Let's listen to him, try.
Wọ́n kàn máa wù ẹ́ pé màá fi ẹ́
Yes is not doing any carpentry.
Mo lọ bẹ̀ ń jọ yẹn pé à iṣu mi sọ́tẹ̀ lè di Monday. Orí bẹ́ẹ̀. Lọ́kọ̀ ẹ̀.
Ṣé fẹ́ máa gbọ́ di Naija lọ ni mi ò bá yín gbọ́ o.
Of that. So on that
Irọ́ pọ̀ àgbọ̀ mọ́ ẹ bá yàn míì síta.
Following someone and the person is live, you will see that someone is live. You will not click. You will not leave.
Bàbá yẹn ti stop carpenter before Mohbad sef kó tó kú. Torí ẹ̀ ni Mohbad lọ olóṣè lọ ra mọ́tò yẹn, truck yẹn fún pé kó fi máa ṣe business, torí ó ti stop iṣẹ́ tó ń ṣe ni.
Àní wèrè ní bọ́sà.
So why are they lying? Why tán ṣe ń parọ́?
Wèrè ní
Màmá yẹn ò ṣiṣẹ́ yẹn mọ́ náà. Òṣìṣẹ́ yẹn mọ́ long time ago náà. Ṣé òyìn sìn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kangi olè ọ̀lẹ lápá má ṣiṣẹ́.
Bọ́sà tẹ̀.
And some other women.
Bàbá celebrity.
Conversation there that very day.
Bàbá OPP ó pọ̀pà.
Now, no, it was on
Wotowoto làwa fẹ́, àwọn ò fẹ́ gbogbo eléyìí tó ń sọ yìí.
Queen and Sharon. Because on immunization, Sharon, apart from Sharon. So when I
Ọ̀gá mi ń biṣẹ́, kò léyín mọ́, kò léyín lẹ́nu mọ́, ó dẹ̀ sì ń ṣiṣẹ́ níbi iṣẹ́. Òyìnbó dẹ̀ ni, kò ń ṣe Nàìjíríà tó kò ń ṣe black tó jẹ́ pé kinní mi mọ́ why.
So when I was
Tó bá yá wọn sọ pé Nàìjíríà ò dáa. When everybody is jobless, how can our country be better?
Never seen a Abati calm like that ever before. He was so calm and
No, Àbàtí máa ń calm, ó máa ń calm lórí platform yìí o.
He was calm.
Àbàtí ó máa ń calm nípa ìjọ.
Exactly. He was really calm that very day. And he was giving his own. So everyone, I don't think he's from the anti-justice and all stuff like that.
Who made you judge?
When he become a his opinion. You don't need all that. You don't need all that. It's his opinion.
Oh, there.
So, and he has his own time to talk. Let him use his own time to say his own opinion. When is your own opinion? Bring out a superior argument to flush Abati, or to floor him. So, do you know what happened? So Abati was kó igbó sí bàbá Mohbad lápò.
Abati was kó igbó sí òyìnbó.
People don't take it. Ọbẹ̀ sì ń ṣépè fún Àbàtì. Ayé bàbá yẹn ní iná náà Àbàtì wọn pé ẹ tún bẹ̀rẹ̀ sí ń ṣépè àbí pé ìdàrú fún wọn nìyẹn o. Pé ìdàrú fún wọn nígbà tó wá dàrú fún wọn. Táwọn bẹ̀rẹ̀ sí ń ṣépè fúnra wọn, àwọn sọ calm down. I said, No. Abati was right. I was not supporting Abati. Now listen o, I was supporting Abati. That Abati was cool.
Jẹ́.
Ìyẹn kọ́kọ́ gbé èpè wá fún Abati. If he said that is his opinion, you need to respect his opinion.
So if whatever he says, you cannot flog him for whatever he says. He has the right to give his own opinion. So because his opinion does not go with you, does not mean you should not turn everything to fracas.
Mm.
So when I say fracas about you have to cause people very well. So because I'm talking about you, they know, and you like Debbie. But ah, I like boss man, this is the boss man. And they took whatever happened that day, they took it to another platform that boss man was supporting Abati. We were supporting Abati on the team of Justice for Mohbad. Boss man did the church. And I was just very different platform talking about it. I was just looking at them and look at this film. But you don't know what really happened. And they came to give you some rumors. You did not get your fact right. So because Abati was from After Justice and he didn't do nothing wrong, and it was the people of my team, not Jebi, because he was giving his own summation. They said that girl, okay, this thing as I was talking there, message started coming in. Boss, what are you doing on that platform? That girl is anti-justice, so Sharon is anti-justice. But that Sharon was actually a neutral person because he always posts Baba Mohbad or post for me and all stuff like that. So I was like, okay, if truly the person is anti-justice, let me engage that person. That's my first time on that platform. That day, there's nothing like anti-justice in on that platform that very day. We were just rubbing minds. They went there to that platform.
Mm.
That guy is anti-justice. And Bossman was supporting Abati and other person. You know, all that time when the issue of myself and Westo was going on. So those people that I was over Westo, that one that was shouting loud on that matter. You know, it is what it is. Rumor is not going to give us the justice for Mohbad. Fracas cannot give us justice for Mohbad. In fact, fracas is the one that is giving us, that is not allowing us to get justice for Mohbad. When we're supposed to be analyzing issue of justice for Mohbad, we turn the case of justice for Mohbad into fracas by even insulting the Oba Elegushi.
Mm.
Now, analyze this matter that we accusing something that we don't have facts. And I've said it, I do not join them to abuse Oba Elegushi. Even when I talk about the police, I analyze. I do not love whatever about the police. I will tell the police not do any investigation. Come and face us. Come and give us whatever. That, oh, not that I will say that Oba Elegushi, you are the one that fight Mohbad. That is becoming a. You decide to pick up people. How will you defend yourself? When you analyze, it's totally different from when you turn into fracas. Fracas is not going to take us anywhere. It's going to mess us up completely. To me, I think we should, every one of us, I'm talking about the likes of the Papariano. Now, they're not making claim that Ebu làwọn ti bú Baba Mohbad. And ò tí bú Baba Mohbad rí. That is what they are claiming on now, right now.
That's what they are claiming on.
That everybody ti bú Baba Mohbad and they accepted themselves back in the justice of Mohbad.
Òyìnbó wọ́n máa ń sọ tiẹ̀.
So if they too did that, they're saying that they will go and play old video of some hosts when they were abusing Baba Mohbad. They are to have abused their own, but everybody's just taking their own pound of flesh on Baba Mohbad. Everybody has the right to speak their mind, respect people's opinion. If you're not cool with people's opinion, then raise a superior argument that will floor whoever person. Engage the person, just like you and I were just rubbing minds. Chairman was on Nobizara platform last week.
I don't know why we are listening to him.
I have never been on the platform to engage chairman.
I don't like his voice. I'm doing other things o.
We had issue on the structure group and the management group.
You
It's against Mr. Miwa that we do not like that.
jọ kó ṣì ẹ lọ, kó ṣì lọ.
But at point, we were on
Kó ṣì lọ, kó ṣì lọ, kó ṣì lọ. I prefer the silence to all this noise.
Sẹ́ni tó ń bú ìyá rẹ̀ tí bàbá ti dì sọ́hùn tó wá ń torí ayélujára tàbùkù ẹbí tó lóun ń gbèjà ìdílé Alọ́ba.
Yeah,
Wọ́n pariwo justice for Mohbad.
Jesus.
Is that the best way to fight for?
Ṣé ti gbélé tẹ́lẹ̀?
Ẹ̀ ń drag ìyàwó ẹ̀, ẹ̀ ń ba yí ẹ̀ jẹ́ láti bí ọdún ní Mohbad ti kú.
Ẹ jẹ́ a máa gbọ́ lọ o.
Result wo lẹ ti wá gbé jáde, ẹ̀yin tẹ́ ń jà fún Mohbad? Ẹ kúkú kọ́ spade spade, ẹ jẹ́ káyé mọ̀ wípé àpò ara yín lẹ̀ ń jà fún. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin dọ̀dọ̀ǹgá ní ayé yín ò ní sunwọ̀n.
Yé.
Kàrímà, ọmọ àlè kan ẹ̀dá bá ń sá. Ṣé wọn tó torí owó tó dẹ́yẹ sókùn tó bí ọ?
Ta ló mọjọ́ yẹn jó?
Tó wá ń gbórí ayélujára yẹ̀yẹ́ ìyá rẹ̀.
Yé.
Ọmọ ṣàṣà ni ọ́.
Ẹ́.
Ìyá méjì kì í bí ni láwùjọ àgbáyé. Gbogbo ayé ló sì ti mọ̀ pọ́mọ lásán ni ọ́. Òkè sọmọlúàbí ènìyàn. Ọlọ́run o, dákun dábọ̀ má fún mi lọ́mọ bíi ti Kàrímọ́.
Ẹ́.
Lọ́mọ tó bí oúnjẹ tó mọ̀ tán tí ń tàpín òbí rẹ̀ fọ́mọ aráyé láti mú yọnu.
Àmín.
Ọmọ gara. Mo ní gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n ń gbè sẹ́yìn Kàrímọ́, irú ikú kan tó lágbára tó pa Mohbad ní kó parú wọn tayọ tọmọ. Bá a sì rẹ́ni
Àmì o.
Àmín.
tó fẹ́ máa yọnu sí Wùmí bí sọba Ẹlẹ́gùṣì sì ni wọ́n fẹ́ máa fi pa Mìrìndì nítorí owó tí wọ́n ń wá o, ń ṣe ni kí gbogbo yóò ṣẹ̀ sí dànù.
Àmì.
Àmín.
Àyọ̀dọ̀dọ̀ lọ́ba Ẹlẹ́gùṣì ló ṣekú pa Mohbad. Ẹ̀yẹ́ forí adé pa Mìrìndì. Ẹ dẹ́kun, ẹ rántí àtúbọ̀tán. Ọ̀rọ̀ yín ò sì yàtọ̀ sọmọdé tó lọ búrokò tó lọ gbójú lọ́jọ́ ọjọ́ yẹn. Òòjọ́ kọ́ lolúwéré pani, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin aláìlérò ọ̀hún rí. Ọjọ́ tí pálábá yìí bá máa ṣẹ́gi, gbogbo ojú ní ó rí ẹsẹ̀ sígbẹ̀yìn.
Àmín lórúkọ Jésù.
Fálànà ni ẹ́, ọjọ́ gbọ́n tiẹ̀. Iná tí ń jó ọ lábẹ́ aṣọ kọjá kèrè mí. Depression ní ń bá wọn wọ̀yá ìjà, gbogbo ayé ló mọ iná tí ń jó ọ lábẹ́ aṣọ.
Yé.
Ọmọ tó ń bí
Kò ní lè pẹ́, airpod mi ti kú.
ló ń bẹ nínú
Kí n lè máa
Ẹ̀yà.
àhámọ́ níwọ̀n tó yẹ kó o dọwọ́ bojú eléyìí
gbọ́ kíní kiri báyìí.
Ẹ́.
ikú aláìlérò.
Ẹ́.
Ṣé ìwọ tiẹ̀ lè wá?
Jésù.
Àwọn wo tún rèé?
Àwọn kan tó ṣe orí olórí ẹbí ni mo ti ń play ẹ o.
Táwa ti bí ìyá láyà ẹ̀dá máa bọ̀ ní Nàìjíríà. Ọdún 8 oṣù 8 ni wọ́n fi jù ẹ́ sátìmọ́lé tó ò ní fojú rí ìràwọ̀ débi tó rí òrùn.
Olórí ẹbí ló post ẹ o.
Òun ló ń bá wí.
Olórí burúkú lẹ́yìn eyín.
Kàrímọ́ ni. Kàrímọ́ àti eyín jèsè.
Agbọ́nà ẹbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ń pè yín o. Ẹ̀yin ẹlẹ́nu rí ẹni bọ́ síta torí òun ọ̀ràn fún sẹ́. Bí yín ń bẹ lọ́wọ́ èmi àjànàkú ó pé pérépéré.
Ó tiẹ̀ dá.
Ibi tẹ́ ẹ bá dé ọjọ́ ọ̀la yín gbogbo rẹ̀ pátá ní ń bẹ lọ́wọ́ tiwa. Bẹ́ẹ̀ ni a kì í rárá kú. Bẹ́ẹ̀ bá ṣe fò, ọ̀rọ̀ ó sì ṣe jìgbò sáfẹ́fẹ́. Ẹbí ẹni tí wọ́n wí bí ẹ̀ ń gbórúkọ àjànàkú akéwì lórí ètò. Bàbá Mohbad gbogbo ọlọ́ba ìsìnkú ìsìnkú gbogbo bí ti ń lọ pátápátá lọ rí ká tiẹ̀ wá gbà pẹ́yìn kọ́ lẹ pa Mohbad tí ṣògo àgbáyé ìṣesí yín ìwà tẹ́.
Máa pòwe, á máa pòwe. This is a man who calls himself a clergyman, and then when it comes to play, is giving us adages. He cannot even quote a passage in the Bible that can marry up to the verses and the and the thing.
He can even quote old he can even tell you Orin Eégún. He will sing for you Orin Eégún.
He is even telling you, ah, ẹ wọlé, ẹ wọlé, tábà mi fà á.
I'm telling you, I'm telling you, but kò lè ró ọmọ.
He's even doing garage boy. This guy are you sure he's not doing Nollywood movie stuff in readiness for Nollywood when he's in, ah, wọ́n wọ bus, wọ́n ṣe kí ló dé bàbá? Ọjọ́ wo lẹ dàgbèrò? When did he become àgbèrò? Look, we are at the point of no return. On our side, we don't have any impact on any influence. They've borrowed brains from us because they don't take us seriously. They open platform, Baba open platform and say host.
Unfortunately, please.
And every single one of us that have been there have been blocked, even with fake accounts.
I even went there. They did not.
Even with fake accounts, they are blocking us. So we are not one of them. Because when Daddy Lloyd came on Celeste's platform this morning and I tackled Ade, what that woman there. What was her name again? Ade Doyin.
Madam Adedoyin.
Adedoyin.
I was there. And we need to be careful.
Okay, Papariano.
When let's help them, let's help them.
That was Papariano.
Maybe they are lost. Maybe we can help them. They don't know us. How can we help them now? They don't acknowledge us. They are doing their show. Every member of our people that went there, as soon as you get in there, they block you. As soon as you say something, they know it's the scientist, they block you. So what do we do? Chairman, tell me, what do we do?
I remember, thank God, in fact, Crunch Queen is not here yet today. She will have testified to what I'm about to say. I remember then, April 21, 2024, Muyiwa, myself, Detola Duke, Crunch Queen, and few others. We were discussing, and I told Muyiwa, I said, as it is now, you, Muyiwa, you have dealt with few of the public. So you know few people around now. You have dealt with people. Go back to Mr. Aloba. Ẹ̀yin méjèèjì ẹ jọ bá ara yín sọ̀rọ̀. Let Muyiwa suggest to you. Identify minimum 5 to 7 people. Aduke said no, they increased it to 14 people that will work with you, Mr. Aloba. And these are the people that you need. They scatter everything. Grrrr, they scatter. But today, Aduke said, Mr. Aloba, ẹ lọ wá èèyàn tó máa bá. I was just laughing. So Aduke, so you can come back today and say this again? On Papariano a few minutes ago, I said, we have given them table of content. And they've adopted all our table of content. But we will not give them the chapters. They will need to come back to the class to come and collect chapter 1. Because if you run with the table of content that you have, you may enter straight.
Chairman, Chairman, they use all our ideas and all everything of our mind.
No, all the ideas were table of content.
Yeah, but look, Chairman, but table of content works for their own people.
They've not gotten the chapter.
It does, doesn't it? It does. It makes them sound even intelligent, more intelligent than they are. Carry on, carry on.
That's true. That's true. So they need to come back to come and listen to lecture so that they can have the full content of each chapter to be used when they get to wherever they are going to. I'm happy everything that we have analyzed on Papariano, Supreme, Sele, Aduke, they have adopted everything today. Everything.
But Chairman, do you trust them that they can actually do justice to those things with their hands?
That's what I'm saying, that if you receive table of content and run with it without the chapters, you will discover that your Turnitin report will be minor, it will come back 100%.
Chairman, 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 it is clear. It is clear. Yeah, it is clear now that after 15 months, if they have put in half the efforts that we've advised them about, we would have gotten close to justice.
Of course.
Now, the problem I have is that, okay, let's say the inquest situation, let's just assume it wasn't engineered by them and their lawyers. Yeah, let's just say it's our judicial process that is that slow.
Yeah.
They've clearly taken advantage of that process being slow. And not only that, they now want to engineer a process, which I think some people are right, through the Godfather, who is the Odumosu, to carry on slowing it down, because the more it slows it down, the more they monetize. The more they monetize.
IT guy, I want you to help me with something, IT guy. Please help me with your IT knowledge on this.
Yes, yes.
Baba said that the total money that has ever entered Access Bank is not more than 15 million. Right, no problem.
Okay.
I don't want to argue. Now, what's his name? Muyiwa said yesterday that the balance in the GoFundMe is $8,000
Yes, it did. Yeah.
out of $26,000, right?
100%. Yeah.
Which means $18,000 has been withdrawn.
Yeah. To where?
Now, hold on.
Please help me note it. 18,000. Please multiply 18,000 by the current rate now.
Yeah.
$18,000 has been withdrawn from GoFundMe.
Yep.
All right. Now, I asked the lawyer on a platform yesterday. Oh, I think you missed that. The lawyer was on Arifa's platform and taking questions and answering
I was on the window. Is it no Odumosu?
Odumosu. And I asked him, I said, "Sir, ever since you've started receiving payment, tell us, tell this public, do you receive payment in Naira or in dollars or in pounds?"
I was on the window. Yeah. Exactly. Exactly.
And he said he operates in Naira, he charges in Naira, and only receives Naira.
Yeah.
Now, people, people help me look at this one.
But you know what happened there, didn't you?
Oh. Now, if $18,000,
Chairman, that's 30.6 million.
No, let Chairman carry on.
that's 30 point, so that is 30 point something, which is that is 30 point something.
Chairman, carry on, carry on. Let Chairman carry on. No, Chairman, carry on, carry on, carry on.
Yes.
He receives his money in Naira.
So that is in Naira. So meanwhile, whenever Buki Jesse wants to analyze issue on her show, she talks in pounds.
Okay, carry on. Carry on. Yes.
Now, this man is in charge of the GoFundMe, which is in dollars. So the money will be drawn down into his account in America, and he is expected to transfer such fund using electronic means into Access Bank
That's correct.
before expenditure is made. All right.
That is correct, sir.
Now, Sele, you just told me now that £18,000 is how much naira?
Dollars. $18,000 is 30.6 million naira.
So 30, let's just say 30 million naira should have been transferred into Access Bank account from GoFundMe.
Yeah. Now, Chairman, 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 work with me, work with me, work with me. Let's say that is the amount of money you transferred into GoFundMe. And Buki Jesse came a few weeks ago to say something about 30 million, the same amount of money is being spent on autopsy and toxicology. Now, where did that money come from?
No, the question is the 30 million, the deal land, it was it paid, was it transferred into Access Bank first before you make payment to?
I don't think you get me. I don't think you get me. I think what they've done, you know what they've done.
No, no, that's the same IT, IT, IT. But I want to, yes.
Let me tell you two things. Let me tell you two things. Now, 30 million may have been transferred to Muyiwa's account and then do whatever app they need to use to transfer it to Nigeria. And then Odumosu then gets his cut from there, right? Now,
Hold on, hold on. Let me hold on there. Let me hold on here. So if you transfer 30 million into Access Bank, with all the transfers and monies paid into Access Bank, the turnover in Access Bank will have been in excess of 50, 60 million naira. And not 50 million naira that Baba said all the money that has entered Access Bank is not more than 15 million.
Yeah, you see, this is let me tell you, you see, I think you're getting it. You're almost there. We're almost there. What is happening right now is that they've got double the money. They've got the money they have in Access account, in GoFundMe as it is, and they've got equally the same amount of money from other donors like Peers and the other women in America. So what they are doing is literally moving money from GoFundMe, yeah, to Nigeria. And they've got the money to prove that they've got the money that moves to Nigeria, even though that hasn't moved. So they've got two monies. One is GoFundMe and one is the one they raised from other people, and it's equal amount of money.
Yes.
So when we move the money in GoFundMe to Nigeria, we replace it with the one that you don't know about. So the money that is in GoFundMe, 26,000, is being shared by amongst these people. That was donated by external parties that we're now beginning to know. Piers is one of them, and that woman in America, and the rest of them. So they've got double the money. Remember, someone said when the money they said they want to use for something, they went to Brekete, they get the same money. They went to another radio station in Ghana, they got the same money. That is what they've been doing. All they've been doing is literally duplicating money and using one and pretending that this is the one they used for it, and the excess is what they share. So where is 26,000? Is 26,000 times two Even though you can only see 26,000. So it's 26,000 they moved to Nigeria, but 26,000 that is donated by people is what they are telling you the money is, and that's the one they share amongst themselves.
See, in this In this justice matter,
That's how they got rich. 419.
We will dig we will dig, no, we will dig everything out.
Chairman, Chairman, is it not 419? Did 419 not emanate from Nigeria? Is 419 not advanced payment? Is it not advanced payment? It's advanced payment. That's what they are doing. This is proper Advanced fraud.
Advanced fee fraud. Yeah.
This is proper 419. Proper 419.
And There's something about the money as well. You have to think about the profit, the interest within those duration duration of time.
Yeah, Richie, Let's lock them up. Let's lock them up first, and we get the profit from their coming generation, the generation that are coming. We get our interest of the ones, the generation of their family. Look, this is criminality at its highest. And let me tell you something that I will say in a very solemn way. I do not believe that Mr. Joseph Aloba got involved in the killing, the buying of his son. But I believe he has an idea of what went wrong. And I believe that there is a massive conspiracy bigger than the size of Africa about this case. It's bigger than the size of Africa about this case. So I forgive him not being instrumental in the buying, which I don't believe he will be, but he knows even if it's a thing or two. You see, those thing or two can be the link between getting justice and injustice. Just a link or two.